Wa lónìí yóò máa dá lórí kíni rí o. Ìyá kan ní Mọ́kà, ìyá yìí ó go viral púpọ̀. Ìyá nìní sọ pé aláhùnmá tulítulí àfùwà fàáfọ̀ àná, tulítulí àfùwà fàáfọ̀ àná. Hàn bá a bá ní bẹ́ẹ̀ ni Ọlọ́run rọ́kàn ìyá yìí lóòótọ́ ni, nítorí pé ojú lọ́mọ ànábì Ádámù máa wò, àmọ́ Ọlọ́run wo ọkàn wa. Ẹni tí ó pààyàn òun ló tẹ̀lé èèyàn lọ́ba yẹn gbé báàgì dání ní báyàn ká sọ lọ́wọ́ yìí, òun ló sì fẹ́ pààyàn. Nígbà tá a wá rí ojú là ń wò, ojú ló tẹ́ fún wa yìí, ọkàn ní bẹ́ẹ̀ tá a mọ bó ṣe wà, àmọ́ Ọlọ́run wá ń wo ọkàn direct, ọmọ Ádámù wá ń wojú. Ìyá ti ṣe tulítulí àfúwá àfààfọ̀ àná, tulítulí àfúwá fàáfọ̀ àná. Ọba wọ Ọlọ́run lóòótọ́ ànimọ̀gbà ájì rẹ̀, àmọ́ ẹ dákun, correction tó wà ń bẹ̀ ni pé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ hajj, kọ́dà tó bá ti pé yẹn wú ẹ̀ sí Islam, ẹnìkan wà rán Mọ́kà, ẹ mú lọ́dọ̀ àfáà kan kí wọ́n kọ́ ní tí ó wí lọ́hùn, ní tí ó mọ̀ wí lọ́hùn, kí wọ́n kọ́ kó ti mọ̀ dáadáa, bí wọ́n ti mọ orin tí wọ́n ń kọ lórí TikTok, kí wọ́n kọ́ kọ́ mọ̀ bẹ́ẹ̀. Ẹ wo gbogbo adélébọ̀ tí ń bẹ lórí TikTok ni, gbogbo orin tí wọ́n bá gbé sí báyìí wọ́n jọ ń kọ ni. Kọ́dà àtúnrẹ́lẹ́hà kan tóun náà tún jó lẹ́gbẹ̀ẹ́ bẹ́tì làtíkì, kọ̀ wá jójó orin kéwú o, hip hop ni o. Níbo làwa ń bá lọ báyìí? Gbogbo ẹ̀yin tẹ́ bá lọ hajj, ẹ kọ́ nípa tí wọ́n ń wí ń bẹ̀. Allahumma labbaika labbaika Allahumma labbaika, ẹ kọ́ gbogbo ẹ̀ kọ́ yanjú dáadáa, kọ́ má ṣe pọ́ máa jẹ yín lọ́hùn. Allahumma tùlítùlí yìí náà ọ̀kọ́ lé Allahumma innaka afuwwun, ó sì kọ́ délẹ̀, ó ti mọ̀, yóò ti dorin. Ẹ ṣe yíhun wọ́n sákà ní ẹ̀ lọ Mọ́kà, ẹ dìgbà ẹ dẹrù bẹ́ẹ̀ ni ó yá lẹ́ bá ń lọ, ẹ sì ń kọ́ńdọ̀hún dé eyín lẹ lọ́ọ́ ṣe. Ìyá tùlítùlí yìí náà, eyín òkè wà ń bẹ, tìsàlẹ̀ wà ń bẹ, wọ́n ti ṣe. Ìyá wa ń pa ti parí iṣẹ́ ájì o, táyì tí ìlọ àràfáfá a ti parí iṣẹ́ ájì, ẹ à ń lọ, a ti ṣe gbogbo ẹ̀ tán báyìí. Ha, ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ máa rán wọn Mọ́kà, bẹ́ẹ̀ bá ti rán wọn tán, ẹ sì ní wọ́n máa lọ kẹ́kọ̀ọ́ nípa tí wọ́n ń lọ ṣe ń bẹ̀. Ẹ rọ ọmọ kan, ọmọ kékeré báyìí, ọmọ àwọn Lárúbáwá, òun ní líìdì àwọn bàbá tóbi. Aláhùnmá ṣe rí kárakára, wọ́n sì ń dá lóhùn bí ti ń wí, òun náà ń fún wọn nísìnyí, àwọn náà ń dá lóhùn. Ọmọ kínkínní ni. Ẹ máa kọ́ nípa ẹ̀sìn, ẹ kọ́ nípa ẹ̀sìn yín, ẹ má máa lọ wíwìkúwìí, ẹ má jẹ́ wọ́n máa kọ́mẹ́ǹtì sí kọ́mẹ́ǹtì kí kọ́mẹ́ǹtì lábẹ́ ọ̀rọ̀ tẹ́ ń bá ń sọ. Ẹ dákun, ayé ti lu jára wọn, kò sẹ́ni tí ń mú yàn mọ́ nísìnyí, àfọ̀rọ̀ tó bá lágbára lókùn tí wọ́n mú yàn sí. Ọ̀rọ̀ sì wá le, ọ̀rọ̀ lẹ́lòmíì sọ nísìnyí ń bẹ ń gbàgà, ọ̀rọ̀ lẹ́lòmíì sọ nísìnyí àwọn ọlọ́pàá ń wá á kí, òun náà ti mọ̀ pé wọ́n ń wá òun lérí ọ̀rọ̀. Bẹ́ẹ̀ mi ti jókòó yìí nísìnyí, mi ọmọ Musa, bọ́lọ́pàá 100 bá ń sọ̀kalẹ̀ níwájú mi kàn máa wò wọ́n báyìí ni, n ò bẹ́ẹ̀ nìkan ṣe díìlì, n ò sìn yẹn lọ́ọ́ ra lẹ̀, n ò sìn yẹn lọ́ọ́ talẹ̀, n ò sìn yẹn lọ́ọ́ yáwó, n ò lọ bí wọ́n gbọ́múlé láńtà àti gbé abẹ́lé láńtà kankan, kò sí ń tọ́kàn mí. Sójà 30 ọba máa bọ́lẹ̀ lẹ́yìn kí n rọra gbé ọkọ̀ mi kúrò, kí n páàkì mọ́lẹ̀ fún wọn, kí wọ́n kọjá wọn. Àmọ́ ńgbà tí ẹni bá ti lẹ́bọ lẹ́rù, òun àwọn ni wọ́n họ. Èwo lọ́kàn àfáà pẹ̀lú ọlọ́pàá dé ẹ̀ ń sáàkì, kí ló dé? Ọ̀rọ̀ ló kó bá ẹlòmíì, ìwíkúwìí ló kó bá ẹlòmíì. Ẹ jẹ́ á máa ṣọ́ra wa, ẹ jẹ́ á máa rántí pé kò sí nǹkan kan tẹ́nìkan lè ní tí ó sì ń gbà náà, òun ò lè kọlù òfin. Bọ́ọ̀ bá ti kọlù òfin, ọ̀ ń lọ́nu ni, you are on your own, dey play, bí àwọn àṣà tẹ̀ máa dá.